Ẹ dákun, ṣé wọ́n rán máa yìí sí Sunday Igbòho ni àbẹ̀wò lòṣì pàápàá? Fáwọn méjèèjì lẹ́ẹ̀lẹ́ ó tiẹ̀ tún sọ ti ààrẹ Gani Adams, ṣùgbọ́n Sunday Igbòho yìí náà ló ranjú mọ́. Ìwọ náà ṣe tiẹ̀ lọ nà án. Tó bá ń camouflage tó ń ṣe gbogbo, ìwọ náà ṣe, ìwọ náà ṣe kó ní kálukú ó máa ṣọ́ ìlú ni. Èwo lẹjọ́ òṣì? Ẹ dákun, ẹ fìyàn lọ́rùn lẹ́ẹ̀lẹ́jàre. Ṣé yẹn ló kàn ni? Ìyẹn kọ́ ló kàn. Ó dẹ̀ ó lọ ti ẹ̀yin náà, lọ ti yín. Ṣé bá ń ráwọn ọmọ ààrẹ Gani Adams náà nínú ibi igbó kan táwọn náà wà? Kí ló dé? Kí ni problem máa yìí náà? Kí ni problem máa yìí? Tí wọ́n pẹ̀lú Ìgbòho bá ní problem, ṣe bẹ́ẹ̀ dẹ̀ jọ sọ yẹn lẹ́yìn? Ibo ló fẹ́ kó tẹ̀? Ṣé kó gbalẹ̀ Haúsá lọ ni? Wọ́n tún ó tún fi wọ́n fi kinní máṣíìnì tán ń lò, wọ́n fi ń wá wọn kiri. Ṣe bí táwọn Delta náà fi ń wá wọn kiri nìyẹn ni? Wọn ò dẹ̀ rí wọn nìyẹn. Ṣé láti ẹjọ́ ìwọ̀n ò ti ní kúrò níbẹ̀ yẹn ni? Gbàrà tí nǹkan ṣẹlẹ̀, tó bá yẹ pé wọ́n ṣe ni. Ó mọ̀ tó bí ọ̀sẹ̀ kan kó kan tó sọ pé nǹkan báyìí làwọn fẹ́, kó tó tọ́sẹ̀ kan yẹn tán ti tírèsì wọn. Ṣé wọn ò ní rápẹrẹ ọ̀nà bíi tán gbà? Ẹ̀ wá ń blame Sunday, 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 Sunday. Ó ń purọ́, àtúrọ́tà, àṣegbá. Ó dé. Ẹ̀yin tẹ́ ẹ lóòótọ́, ẹ lọ wá wọn wá. Ẹ̀yin tẹ́ ẹ lóòótọ́, ẹ lọ wá wọn wá. Ẹ̀sìn mi ò ṣe, ẹ̀sìn mi ìranù. Kí ló dé? Táwọn ààrẹ Gani Adams, arí wọn náà nínú igbó kan táwọn náà tó ń wo bẹ̀ náà, tó ń ṣọ́ bẹ̀. Kí ló dé? Kí ni problem? Tí ìwọ náà bá ní àwọn tiẹ̀ lọ, ìwọ náà káwọn tiẹ̀ náà jáde náà. Tẹ́ ẹ bá pé mẹ́rin márùn-ún, ó pọ̀ jù ni. Kí ló dé? Wàá dẹ̀ mọ́ wá àdírẹ́sì, wàá máa àdírẹ́sì. Àrùn ojú ní nígbà arú ẹ̀ ò ṣẹlẹ̀ ṣáàrí wọ́n ń ta tí wọ́n ń káàkiri pẹ̀lú ọ̀kadà. Ó rẹ́ǹtì ọ̀kadà, ẹ̀hẹ́n, ó gbowó lọ́wọ́ yín, kò gbowó lọ́wọ́ ìjọba, kò gbowó lọ́wọ́ ẹni bá wù ló fún, ló ń fún ní nǹkan. Kò tọrọ mọ́, kò tọrọ owó lọ́wọ́ anybody. Ó sọ òun náà try tòun. Èèyàn làwọn ọmọ Iran tẹ lọ jà fún lu wọn. Wọ́n jà fún lu wọn. Ta ló fẹ́ sanwó fún wọn? Ìjọba gan kú lọ́hùn. Wọ́n fi iṣẹ́ bọ́ọ̀lù wọn lẹ̀ tán gba billions. Kí ló dé? Tó bá fẹ́ tó tẹ bá ló wá promotion, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ kó rí promotion náà. Ah, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ kó rí promotion. Iṣẹ́ wo lè yàn? Promotion wo ló máa wà tí ò ní ṣe tó ní ṣe kó tó lè gba promotion? Kò síṣẹ́ téèyàn máa ṣe láyé, tó bá fẹ́ gba promotion, wàá ṣe takuntakun ni. Ó dẹ̀ ń ṣe wọn bá ń tágbára ẹ̀ ká. Ìwọ bàbá yóò dẹ̀ fi wàhálà lẹ̀lẹ̀. Kí ló dé? Kí ni problem yín ná? Ẹ ó fẹnu wú géètì, ó ń fẹnu ṣe kinní kan. Géètì ilé yín ló wú ni? Ṣó nìkan ni? Àwọn fìjìláńtẹ́ wà ńbẹ̀, gbogbo ẹ̀ wà ńbẹ̀, táwọn náà ń ṣiṣẹ́ tiwọn takuntakun pẹ̀lú àwọn ọlọ́pàá káàkiri lẹ́lẹ̀. Àwọn ààrẹ Gani Adams náà, a rí wọn lẹ́gbẹ̀ẹ́ kan ńbẹ̀ táwọn náà ń ṣe tiwọn. Bí Sunday sì ṣe fẹ́ ṣe tiẹ̀ lòun náà ń ṣe yẹn. Bàbá, ẹ sinmi ẹjọ́, ẹ̀yin náà ẹ jáde, ẹ lọ ṣe tiyín náà. Ẹ sinmi ẹjọ́, ẹ sinmi ẹjọ́. Kí ló dé? Sunday lónìí, Sunday lọ́la. Kí ló dé? Ṣó béèrè owó ni? Ẹni fi kò ṣe ní wápò nílùú èbó gan. Tán bá fún ẹ níwèé tí wọ́n gbà ẹ́ síbi iṣẹ́, wàá ṣe nǹkan kan tó fi máa nípò ni, tó fi máa fún ẹ ní ìwé kọ́ńtíráàtì gidi nílẹ̀ yìí. Ṣé èèyàn kàn ṣàdédé wà nínú ilé, yóò máa jẹun, yóò máa yó, yóò máa fẹ́ yàwó kiri, ẹ máa lọ patí káàkiri? Ṣé ńlẹ fẹ́ kí promotion wá bá yín ni? Ẹ fà wọn méjèèjì lẹ́ẹ̀lẹ́ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn lọ nà án. Wàhálà tí Sunday ṣe wá pọ̀ jù ń gbáyà bàbá yìí ná. Lójoojúmọ́ ni, lójoojúmọ́ ni. Kí ló dé? Kí ló dé? Àbà àwa Yorùbá ṣe láìkí pé bá a bá tiẹ̀ jọ ń ṣe, ẹ kọ́kọ́ pàjà tì náà tí ń bẹ́lẹ̀ yìí, ẹ ṣe é. Tẹ́ ẹ bá wá ṣe tán tí gbogbo yín ṣe káàkiri tán, nígbà Kẹ́ ẹ tún bẹ̀rẹ̀ ìjà. Bẹ́mi ṣe mọ̀ bí ọmọlúàbí ṣe ń ṣe nìyẹn. Ìlú ń dàrú káàkiri, ẹjọ́ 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 yìí náà ni. Kí ló dé? Kí ló dé? Tó bá sọ ilé àwa iná ńgbà tó ṣe ìtí ò ṣe, àwa iná la dìde tá a bá wí, a bá wí ni lọ́tún lọ́sì. Ó dẹ̀ ti mọ, ó mọ fault ẹ̀ nìyẹn, ó mọ mistake tó ń ti ṣe. Irú ẹ̀ ò dẹ̀ wáyé mọ́. Ó ń ṣe gbogbo nǹkan rẹ̀ transparent ni. Ṣáwọn bandit ò mọ̀ ṣe tiwọn náà, wọn ò mọ̀ gbé fídíò kiri? Abéèrè, ṣáwọn army náà ò mọ̀ gbé fídíò kiri tó ṣe ń pa àwọn bandit? Ṣáwọn army ò gbé fídíò kiri? Ẹ dákun, kí ni problem bàbá yìí náà? Ẹ sinmi wàhálà, ẹ fi lọ́rùn lẹ́ẹ̀lẹ̀, ẹ fi àwọn méjì lọ méjèèjì lọ́rùn lẹ́ẹ̀lẹ̀. Kí ló dé tí Sunday Igboho tiẹ̀ wàá múmú láyà bàbá yìí? Kí ló dé náà? Kí ló dé? Ìgbà tó ń ṣe, ìgbà tó ṣe ìtí ò ṣe, àwa yìí náà la dìde sí i. Ṣùgbọ́n tó wá ń ṣe, tó ń tíráyì ìwọ̀nba agbára rẹ̀ wà láyà promote ẹ̀. Ń tẹ́ ẹ̀ bá ṣe lẹ́ṣẹ̀, báwọn méjèèjì bá ṣe dáadáa, ìlú ó promote wọn. Kí ni problem yín? Ẹ lọ ṣọ́ra yín bàbá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún bàbá yìí o. Kí ló dé? Ẹ mọ media lóòótọ́ àwa yìí o. Ṣé ẹ ti gbọ́? Ẹ dẹ̀ respect ara yín náà. Sunday, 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 iye ó fẹnu ṣe kínní kan, gbogbo ibi tó bá lọ yóò fi fídíò sí. Ó gbọ́dọ̀ fi fídíò sí i. Àwa iná la ní bó ló ṣe ń lọ tí ò mú fídíò dání. Kí lẹ tún fẹ́ kó ṣe? Ṣé kó fi fùrọ̀ sọ̀rọ̀ fún yín ni? Ṣé ẹ fẹ́ kó fi fùrọ̀ sọ̀rọ̀ fún yín ni? Bàbá ń tó mú èmi jáde lórí ọ̀rọ̀ Sunday, ẹ béèrè. Èmi ò fẹ́ fi kínní, mi ò fẹ́ràn èèyàn débi kí n máa ṣe àgàbàgebè o. No, àá, kí ló dé? Ẹ dẹ̀ fi lọ́rùn lẹ̀lẹ̀. Tá bá kọ́ ká tiẹ̀ wá lẹ́yìn pẹ̀lú Sunday ń jà, ẹ sì pàjà tì nínú báyìí. Tẹ́ ẹ bá jọmọlúàbí dáadáa nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ lẹ́ẹ̀jọ́mọlúàbí dáadáa o, ẹ kọ́kọ́ mú jà sẹ́gbẹ̀ẹ́ kan ná, kẹ́ ẹ fèsì tó wà lẹ́yìn. Bẹ́ẹ̀ nìkan ò máa ṣe, ẹnìkan ó máa ṣe. Àwọn army gan gbé fídíò kiri, ó dẹ̀ lọ bá wọn, fún wọn ní action. Of course, bó bá wù yẹn lọ jí gbogbo wa gbé, kẹ́ ẹ máa sọ pé Fúlàní. Kí ló dé? Àjàlá ta nà ẹ̀yin náà nù ẹ̀yìn.